Gbàgbé ibi tá a ti jáde. It's not a place to be proud of at the moment. But tó bá wọn
Ọ̀ àǹtí Àjọkẹ́, mo ní pé kẹ́ orúkọ yẹn ní Ìjọkẹ́.
Àmì mà, ẹ ṣeun gan mà. Àmì mà, ẹ ṣeun.
Tó bá wọn Ọlọ́run Nígbà tó yẹ pé ordinary
Ìjọkẹ́ lifestyle yẹn, mo ní kẹ́ tag. So
Mo ti tag ẹ Àjọkẹ́ lifestyle, mo ti kọ́ síta.
tablet tọkọ̀ máa fi sí abẹ́ ahọ́n, tó máa fi sábẹ́ ahọ́n wọn, tó jẹ́ pé ó máa bring the blood pressure yẹn wálẹ̀ ní ìṣẹ́jú kan, òun ni wọn ò rí ní Nàìjíríà láti 1960 tá ti gba independent. Òun ni wọn ò rí.
Imagine.
Eh? Just one tablet, one that tiny little tablet, kọ́kọ́ fi sábẹ́ ahọ́n wọn báyìí, á dẹ̀ bring the blood pressure yẹn sílẹ̀ ní kíákíá.
100%.
Ṣẹ́rí, Sister Àjọkẹ́, ṣẹ́rí gbogbo all the system in Nigeria is already collapsed.
Bless you.
Kò sí nǹkan kan tó ń work rárá.
Wèrè kan wá jókòó, wọn máa sọ pé Tinubu ṣe, Tinubu ṣe.
Tó yẹ yín, tó bá ní pé nǹkan kan ń work, bàbá ńlá irọ́ tó jìnnà sóòótọ́ ni.
Did you ṣe ẹ gbogbo yín ṣàgbọ́ ti news ti Gbàjàbíàmílà, ẹ̀ńtọ́ ló post àsìkíní tó gbọ́ tó fúdù for the government.
Ẹ wo, ẹ fi yẹn sílẹ̀, ẹ jẹ́ àwọn yẹn ẹ wo
Federal government láwọn ò mọ̀, tó dẹ̀ ní ó ní ọ́fíìsì nínú secretariat.
Ẹ wò ó, ká má kàn sọ wípé ó sú wa pé adákẹ́ ni, pé àwọn kan náà wà nùgbò yẹn, pé adákẹ́ ni. Ó ti ń look messy gidi gan, ó dẹ̀ ń irritate èèyàn láti máa sọ, because àmọ́ a lè sọ wí pàtó wípé bóyá Fúlàní ló ń rù, bóyá Tinubu ló ń rù.
Ló ń ṣẹlẹ̀.
We don't know at the moment.
Yínká Zaya shock everybody.
Ṣé Fúlàní ni ó ń rù? Ṣé bandit ló ń rù Nàìjíríà ni?
Very lawless country.
Àbí Àbí a sì ní olórí tó ń rù wá?
How can you say ẹgbà tó ti sọ pé ejò gbóúnjẹ, ó gbówó jẹ, ejò ó gbé owó mi.
Ẹ̀hẹ́n. So gbogbo àwọn kíní ó look dirty gan ní online. It's very very dirty. Táwọn ìlú mi gan, àwọn African country mi, ẹ wo bó ṣe ń disgrace Nàìjíríà káàkiri around the world. Ẹ wo Nigerian citizen, bó ṣe ń lé wa ń bí, wọ́n á lé wa lọ́hùn, wọ́n á lé wa ń bí, wọ́n á lé wa lọ́hùn. Wọn ò dẹ̀ mọ̀ wípé ó yẹ kán wá solution pé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Nígbà tí inú ilé bàjẹ́, báwo lẹ ṣe sọ pé ká ní respect ń ta? Kò sí respect kankan mọ́. Eh? So at the end of the day, Tinubu fúnra rẹ̀, mo sorry o, òun gan ò rójútu ara ẹ̀, mi rò pé kò wà healthy gan pàápàá. So definitely a lot of things a lot of things tó ń sọ fún òun ló ń gbàgbé.
So wọ́n look sick. Ṣé wọ́n look
Ṣé you understand? Ó dàbí èèyàn tó ti ní memory lost.
Wọ́n ní dementia.
Ẹhẹ́n. So kì í ṣe gbogbo kò wá active tó bá ń sọ̀rọ̀ náà, ẹ rí i pé conversation ẹ̀ tó bá lóun address nation kò kò
Àbí wọ́n bọ̀ wọ́n rántí gbà tó pé ìyàwó wọn níyà alákàrà.
Ẹ mo gbọ́ tó náà sọ wípé first lady ìyá alákàrà. Ṣe rí gbogbo kíní wọ́n ti sọ di fọ́ọ̀nù yẹn ń tẹ́lómi fi sunkún.
Imagine. So they are hearing us, they are listening to us, they know Nigerians are shouting, they are dragging them.
Exact ọ̀rọ̀ torọ́ ló ń gbà fún wa ni. It's because God is on our side at the moment. Kọ́lọ́n má padà lẹ́yìn wa. May the grace of God not depart from us. Ṣe rí àwọn ibi tẹ́lẹ́kùn tí ń sun ẹkún ló pọ̀ jù ní Nàìjíríà.
No.
Ilé tó ń sun ẹkún ló pọ̀ jù ní Nàìjíríà. Kò sí àní-àní ń bẹ̀. Ẹ wo bí flood ṣe ba Èkó jẹ́. Ẹ rí yẹn ni.
Arima.
Ah.
Arima.
Ẹ rí tí wọ́n gbé tó ń gbé mọ́tò sínú canoe. So where are we going? Where are we going? Bó ṣe ń pariwo tó online, we are not seeing any changes at all. Wọ́n sì jíyàn gbé. Báyìí ṣe ń sọ̀rọ̀, wọ́n ń jíyàn gbé.
Wọ́n tún wá fi wá ṣe yẹ̀yẹ́. Ah, Uncle Tinubu, Uncle Bọ́lá, orí yín o, sorry, President.
Ẹ sọ́tán, ẹ kúkú sọ́tán.
Àmì ò lè bú wọn kórìí wọn ò pé o, àláìláì mi ò lè bú wọn.
Àìtẹ́sọ̀ yẹn náà ara ẹni.
Irọ́, irọ́. Èmi á bú wọn pé wọ́n ní dementia, láìláì, I cannot do that.
Àní mo sọ bẹ́ẹ̀ sẹ́ pé bàbá ọmọlódò ti ní in fact pé ó ń lọ ti ní memory loss.
But báwo ló ti ṣe pé bó ṣe ní bẹ́ẹ̀ ṣe náà ní dementia, wọ́n tún wá rántí pé mummy ní ìyá
Bàbá alákàrà, ìyá alákàrà.
Ẹhẹ́n, tí ò bá síbẹ̀, ẹ̀yin ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ náà, ẹ wo bó ṣe address nation now. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ wo bó ṣe address nation. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn ni? So kí wàá la fẹ́ fi qualify gbogbo àwọn nǹkan yẹn ju wípé ká sọ pé ó ní memory loss? Torí téèyàn bá ń wo TV tí ò dẹ̀ mọ bóun ṣe máa address gbogbo nation lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí.
That means pé kò rántí nǹkan tó ń wò, kò dẹ̀ rántí nǹkan tó ń sọ fún. Ṣé mo wrong? Kò rántí nǹkan tó ń wò ṣe At least téèyàn ò bá ṣáà gbọ́, tó bá ṣáà ń wo orí national kinní báyìí tó ń wò ó, á ṣáà máa rí nǹkan táwọn èèyàn ń sọ.
Ó rántí pé ń búyàwó òun.
Ó yẹ kó rántí, kó dẹ̀ lè mọ bó ṣe máa address
For him láti rántí pé ẹ búyàwó òun. Ah, ah. Ó rántí.
Èmi kọ́ mo búyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ló bọ́sítà ló ní kọ́ bóun.
Ah, mummy, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ lójú.
Àníyàwó ẹ̀ ló bọ́tọ̀ ló ní kọ́ máa ṣé mo èmi ni mo bọ́ síta tí mo ní kọ́ máa ta kúlíkúlí, kọ́ máa ta.
Mummy, ẹ pé Àǹtí rẹ̀ mí ní alákàrà, mummy alákàrà mi lè
Ṣé mi ni mo ní kó bọ́ síta kó sọ bẹ́ẹ̀?
Ẹ bọ́ àǹtí rẹ̀ mí, ẹ bá àǹtí rẹ̀ mí.
Wọ́n ní ohun tó yẹni ló yẹni, okùn ọrùn òye adìyẹ. Ṣé lòun bọ́ta tó sokùn má dìyẹ lọ́rùn? Báwo ló ṣe fẹ́ fà á? Ẹ́, báwo ló ṣe fẹ́ fà á?
Ga o.
Kí ni update àwọn ọmọ tó gbé lọ? Òun là ń sọ. Wọ́n wà nù gbó, wọ́n ń sunkún, àmọ́ bóyá ó kú, bóyá wọ́n wà láàyè.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wá bọ́ síta ní ká máa ta kúlíkúlí. Ẹ sọ ẹ fáwọn kan ní 50,000.
Mummy, Mo ní ajẹ́pọ̀ mọ̀ ń pa ẹ̀ ni because tó ń fi sọ̀rọ̀ ń pa ẹ̀, they are not bothered.
Àwọn méjèèjì ò tí ì bọ́ síta, wọn ò tiẹ̀ lọ wo àwọn family yẹn rárá. First lady ò tiẹ̀ lọ wo àwọn family yẹn rárá. Ó ń rí irritate èèyàn. Ẹ wo ìyàwó Obama náà, bó bá ní shooting lásán ní school kan, ẹ wo bí gbogbo wọn ṣe máa rush débẹ̀.
Kò tiẹ̀ sọ.
Kidnapping là ń sọ yìí. First lady ò débẹ̀ kó tiẹ̀ lọ, kó tiẹ̀ ọkọ woman tó gbọ́ ọmọ dání yẹn, kó tiẹ̀ lọ síbẹ̀, kó tiẹ̀ kó console ẹ̀. Wọn ò ṣe gbogbo yẹn náà. Owó bọ́sítọ̀ ló ń pín owó fáwọn kan, àwọn wò ṣe báwọn tẹ mọ̀lẹ́ pọ́nwó fún, owó wọn náà lẹ fún wọn 50,000. Ẹ̀dẹ̀ fáwọn woman leaders ní mọ́tò kọ̀ọ̀kan, mọ́tò táwọn yẹn máa gùn tó máa pa wọ́n, mọ́tò tí ò ní jẹ́ kó mórí délé. Bébí ṣe ń pa àwọn èèyàn yẹn náà lọ́lọ́run fi máa fi dààmú bá ló máa fi bẹ̀ wọ́n wò. Ẹ̀ kí là ń wí? Kí ni wọ́n ń sọ? Níbo la tún já sí nígbà tó lọ́ fún wọn lówó, wọn ò tún fún wọn lówó? So àmọ́ ìta fẹ́ tẹ̀lé ń bẹ̀.
Ẹ wọ́n lè èèyàn sọ láàárọ̀ pé wọ́n ná fún wọn lówó, ẹ̀yin sáré jáde pé àwọn ò fún wọn lówó.
Ẹ túbọ̀ sí tẹ dìbọn kẹ ní pé rárá o, wọn ò fún wọn lówó o, irọ́ ni o. So níbo ìlà ń lọ? Ìjọ òun náà fẹ́ kó wọn padà? Ṣó dìgbà tó bá dìbò tán ni?
Ah, ó ti mọ́.
Níbi tọ́rọ̀ ń lọ yìí, ṣó dìgbà tó bá dìbò tán? Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán, ká máa wòye, àmọ́ ìta fẹ́ ṣe mọ́ o.
Bẹ́ẹ̀ ni màá bẹ́ẹ̀ ni màá.
Ah, èmi ò kò ibi tá a já sí òye mi mọ́ o.
I kàn máa give updates náà ni. Like I said, we won't stop talking because VDM said everybody is now forgetting it, like, and we know naturally.
Bí àwọn Chibok girls.
Bó ṣe máa
Ìgbà kan wọ́n ṣàṣọ wọn náà dá àwọn ọmọ Chibok girls yẹn padà. Ìsínlẹ̀ mi tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nígbà tó lè ṣẹlẹ̀ wípé kì í ṣe wọn ò dá àwọn ọmọ yẹn padà.
Wọn padà, wọ́n ti marry, àwọn kan ti marry, wọ́n marry wọn, wọ́n fẹ́ wọn.
Ah,
Ọmọ náà gbé wá.
Ah,
So
Naija style.
Yes ma, ẹ ṣe.
Ọlọ́run ò ní dà wá láàmú. Lọ́gbà tó ń sọ̀rọ̀ nípa ọkùnrin, wọ́n sọ̀rọ̀ nípa ọkùnrin lẹ́ẹ̀kan wípé kóníkálukú trust ara ẹ̀, àwọn.
ọ̀rọ̀ the second